N bá ti tà fún ẹ, tí ò bá ti ṣiṣẹ́, wá gbowó ẹ lọ́wọ́ mi. Mi ì fẹ́ máa play voice note ni. Àwọn tó ti rà lọ́wọ́ mi, ó ní powder ìlélẹ̀, high blood pressure ló ń ṣiṣẹ́ fún. Bó ṣe wà yìí, ó ń tà gan-an. Òun pẹ̀lú diabetes powder, àwọn méjèèjì, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. My dear, tí má ti tà fún ẹ, tí ò bá ti ṣiṣẹ́, wá gbowó ẹ lọ́wọ́ mi. Ṣé wàá rí tọwọ́ mi? High blood pressure ló ń ṣiṣẹ́ fún. Capsule ni. Ó ti rí. Èmi gan fúnra lára mi, kí ni malaria tí mo máa ń lò? Mo ní egbò, mo ní capsule malaria o, but mi ò ń tà síta torí mi ò lè bu, mi lè mu àgúnmu, mi dẹ̀ lè lo powder kí n kàn dá powder sẹ́nu. So capsule ni mo ṣe sí, mẹ́ta mẹ́ta ni. Bá ti lo mẹ́ta láàárọ̀, mẹ́ta lálẹ́, kò sí malaria yẹn ṣe lágbára tó. Ṣé wàá rí eléyìí tó wà lọ́wọ́ mi? High blood pressure ló ń ṣiṣẹ́ fún. Tó o bá ti lò, tí high blood pressure ẹ tí ò reduce, wá gbowó ẹ̀ lọ́wọ́ mi. Eléyìí diabetes ni. Tó o bá ti lò, tí diabetes yẹn ò bá ti reduce, tí sugar ò bá ti reduce, jáde fún mi, wá gbowó ẹ̀ lọ́wọ́ mi. Eléyìí diabetes by 80 lélẹ̀, by 80 òun lélẹ̀. Òun lélẹ̀. Eléyìí by 60 òun lélẹ̀, méjì láàárọ̀, méjì lálẹ́. Eléyìí by 80 náà ló náà, high blood pressure, méjì láàárọ̀, méjì lálẹ́. Ṣé wàá ráwọn tí mo kó lọ́wọ́ yìí, tí mo polówó ẹ̀ fún ẹ yìí, tó o bá ti lò ó, tí o bá ti ṣiṣẹ́, wá gbowó ẹ̀ lọ́wọ́ mi. Powder ẹ̀ ṣì wà o. Mo ṣe ń ta powder fẹ́yìn tẹ́ máa like àti fi mú ògì. Powder ẹ̀ wà o, ó sì wà o. Tó o bá ti wá lò ó, tí o bá ti ṣiṣẹ́, I repeat again, wá gbowó ẹ̀ lọ́wọ́ mi. Láti iléeṣẹ́ Olúwaṣeun Herbs, àwọn ni wọ́n ṣe é. Ó ṣe wà lọ́wọ́ mi ni. Tó bá wo, ó wà sílẹ̀ o. Tó bá ti fẹ́ tà fún ẹ, ó ní ṣé ti rí, ó wà seal. Tó bá ti bá ní seal, eléyìí tiẹ̀, ibi ni wàá ti máa gbá mú. Ṣé ti rí, ó wà seal o. So òun lélẹ̀, wàá kọ́ ṣí ná, wàá ṣí láti já seal lórí ẹ̀ kó lè bá ráyè máa ṣí. Tó ti yẹ bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀ ló wà seal láti iléeṣẹ́, ṣé ti rí, láti iléeṣẹ́ Olúwaṣeun Herbs. Tó o bá ti lò, tí o bá ti ṣiṣẹ́, wá gbowó ẹ padà lọ́wọ́ mi, àbí kó o jáde fún mi, àbí kó o gbọ́rọ̀ mi lọ síbi tẹ́ ẹ máa.